ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
A yìn Ọlọ́run, a gbé ògo fún ọba náà.
الحمد لله.
A kí Ọlọ́run ọba tó yọ̀dá ikú láyé wá dà sí.
الحمد لله رب العالمين.
Ọlọ́run kó ṣe wá ní ẹrú tí ó máa dúpẹ́, kó má ṣe wá lẹ́rú aláìmoore.
آمين.
Gbogbo wa tá a bá dúpẹ́ oore sí iwájú Ọlọ́run, Ọlọ́run máa ṣe àlékún oore ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
Ìkẹ́ tó pọ̀ àti ìgẹ̀ tó pọ̀ kó bá aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Kẹ́nà bá wà rà Ànábì, bá wọn sàbí ẹ̀.
آمين.
Àdápadà sí orí ẹ̀, Ọlọ́run sí ni mo tá jẹ lérí. Ní ìhìn ayé, ní kọ̀kọ̀ sáré àti ní gbangba kìyàmà.
آمين.
Àtọrọ fún gbogbo àwọn ìmáàmù ìmáàmù, àwọn àfáàfáà, gbogbo àwọn tó gbìyànjú nínú ẹ̀sìn tí wọ́n fi ìmọ̀ ṣayé láǹfààní. Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Ọlọ́run bá wa gẹ̀ wọ́n, bá yọ́nú sáàbọ̀ wọn.
آمين.
Bá fún wọn ní karama kìyàmà. Wala ti la ilaha illallah. Bàbá wa Imam Mujaddidin Damala, Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn gẹ̀ wọn.
آمين.
Bàbá wa dídí gbẹ́jọ́ kìyàmà ọ̀dà fún wọn. Bàbá wa dídí, Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn gẹ̀ wọn. Bàbá wa kọ́bọ̀nkẹ́, màmá wa Jajari Ajá Fatima, Ọlọ́run mọ́sà yọ́nú sáàbọ̀ wọn.
آمين.
Bàbá wa Alhaji Mustapha gbẹ́rẹ̀ mọ́sà yọgbọ́, Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn gẹ̀ wọn.
آمين.
Fáwa Qamaruddin Hussein, Ọlọ́run jẹ́ kìyàmà ọ̀dà fún wọn.
آمين.
Fáwa Sọfiyullah Hamza, afáwa Mufaddal Atiq, Abdul Jalil Thabit, Ọlọ́run pàápọ̀ kẹ́.
آمين. آمين.
Ọ̀nà tí a gbà tí a fi lókun lọ́wọ́n sí bá bẹ́ẹ̀ ṣe ẹjọ́ kìyàmà ọ̀dà fún gbogbo wọn.
آمين.
Ọlá ìpín méjì Ọlọ́run. Lẹ́yìn náà, àtọ̀rọ̀ fún bàbá wa Ìmáàmù àgbà Samahatu Sheikh Imam Hudhayfa Hamza.
أطال الله بقاءه وأحاطه الله بحفظه وسلمنا الله جميعا من كيد الماكرين.
Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀, kó gbà bẹ́ẹ̀.
آمين.
Àyè tó tọ́ wọn sí máa ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ń fẹ́ wọn.
Àmín.
Máa padà ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ò fẹ́ wọn.
Àmín.
Èyí tó ti dá má jẹ́ ó di ìbàjẹ́.
Àmín.
Èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run bá fi ṣètò.
Àmín.
Nínú gbà wọn kọ́mọdé orí ṣe, kágbàgbà orí ṣe.
Àmín.
Wàhálà wọn lè tí wá kálẹ̀ jẹ́ èèyàn, Ọlọ́run má dùn wọn lẹ̀.
Àmín.
Jẹ́ àlùbáríkà àwọn ọmọ pọ̀jù tí wọn náà lọ.
Àmín.
Atọrọ fún àwọn bàbá wa Dr. Alhaji Abdulrahim Shitu Thani, Ọlọ́run lé wọn kún lálàáfíà.
Àmín.
Lé wọn kún nífẹ̀ẹ́ àbẹ́yẹ kó lé wọn kún dùnú.
Àmín.
Wọn fà á rẹ̀ sí wọn Ọlọ́run. Ọba tí ń kó wọn lérí títò ẹ̀ tí ń gba títò, Ọlọ́run má yà lára wọn.
Àmín.
Ọlá ìpè méjì Ọlọ́run. Àwa tọrọ bẹ́ẹ̀ fún àwọn ọmọ bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe tí wọ́n gbé ètò yìí dání, tọ́lọ́run ní kó máa gba ṣíṣe. Ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá Alhaji Abdulrazak, kárí gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù náà lọ́kùnrin lóbìnrin wọn. Ọlọ́run, ọjà tán fi ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣàfilẹ̀ wọn lọ́wọ́.
Àmín.
Ọlọ́run ó ti fi àwọn fi sọ bàbá àti ìyá lórúkọ rí, Ọlọ́run fọmọ fún wọn ní.
Àmín.
Kọ́ fọmọ gbá wọn náà ga, má fọmọ tẹ́ wọn, má fọmọ tí wọn.
Àmín.
Jáde wọn wọn gbà, fi wọn lọ́kàn balẹ̀, má jà ń rí dá sí ibú.
Àmín.
Ọlá àti la ilaha illallah, ọlá jẹ́ kan ṣọ́ Ọlọ́run. Lẹ́yìn náà, àtọrọ fún gbogbo àwọn àfa, àwọn imam tí wọ́n ń kọjá láàyè yìí, Ọlọ́run ṣàfihàn kó wá láyà balẹ̀.
Àmín.
Ọlọ́run má dáa láwọn máa hàn léèmà, ọlá ìpín méjì Ọlọ́run. Àwa tọrọ sílé iṣẹ́ Sunna TV Yorùbá. Ọlọ́run má jẹ́ ó jóná.
Àmín.
Ọlọ́run má jẹ́ ó jájò rẹ́yìn.
Àmín.
Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ, ọkùnrin obìnrin wọn, Ọlọ́run fi lé wọn láyà balẹ̀.
Àmín.
Jẹ́lé wọn rójú jọ́nà wọn gbá yìí.
Àmín.
Ọlá àti la ilaha illallah. Mọ́dà náà láàmú o, gbogbo táwọn náà ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run mọ́sà fi lé wọn lọ́wọ́.
Àmín.
Ọlá àti la ilaha illallah, ọlá jẹ́ kan ṣọ Ọlọ́run. Àwa náà, Ọlọ́run má jẹ́ àtẹnugbọ́lọ́.
Àmín.
Má jẹ́ àtọ́jú ayé mọ́lẹ̀.
Àmín.
Má jẹ́ gun ayé ogun wa.
Àmín.
Má jẹ́ tẹ́tẹ́ ayé ó jẹ wá.
Àmín.
Má jẹ́ odò ayé ó gbé wa lọ.
Àmín.
Ẹni títí ẹ ti bàjẹ́ tí ń wé èèyàn kúnra, má jẹ́ okùn náà má ti wá.
Àmín.
Ẹni tí ẹ ti jábọ́ kò ní náà ọkàn ti wá.
Àmín.
Àgbọ́yé fáàmù dúdú, Ọlọ́run yọ̀ọ̀dẹ̀ fáwa náà. Ìmọ̀ àmàlò léyìí tí ń wúlò fara lé, tí ń wúlò fara àdúgbò, tí ń gbé Ìsìlámù ga, Ọlọ́run yọ̀ọ̀dẹ̀ fáwa náà.
Àmín.
Kó wa máa ṣe láàárọ̀, lọ́sàn àti lọ́jọ́ alẹ́. Ọlọ́run má jẹ́ àjọra lójú ọ̀la ìpè méjì Ọlọ́run. Ọlọ́run ń bẹ lẹ́yìn
Àsúnsùnjà.
Aláwùrọ̀ bí ń bẹ lẹ́yìn àmúgarísùn.
Àmúgarísùn.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àsúnsùnjà.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àsúnsùnjà. Ọlọ́run ń bẹ lẹ́yìn àsúnsùnjà. Aláwùrọ̀ bí ń bẹ lẹ́yìn àmúgarísùn. Ọlọ́run ń bẹ lẹ́yìn àsúnsùnjà.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírí.
Lẹ́yìn àṣírí.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírí.
Lẹ́yìn àṣírí.
Aláwùrọ̀ bí ń bẹ lẹ́yìn oníwà tútù.
Oníwà tútù.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣerere.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣerere. Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣerere. Aláwùrọ̀ bí ń bẹ lẹ́yìn oníwà tútù. Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣerere.
Àti Ọlọ́run.
Allahu.
Àyìn Ọlọ́run.
Jalla jalaluhu.
Agbógbò fọba náà.
Allahu akbar kabira.
Bá a bá lẹ́gbẹ̀rún ahọ́n, Ọlọ́run láìkí.
Lakal hamdu wa shukru wa sana.
Bá a sì lẹ́gbẹ̀rún ètè, Ọlọ́run náà láìkí.
Allah.
Gbogbo èyí tó ti wá ṣe tọ́jẹ́dùn wa, mọ́jẹ̀wọ́ òbàjẹ́ ọkàn.
Àmín.
Gbogbo ìta wá ń rawọ́ ẹ̀bẹ̀ sán Ọlọ́run lérí ẹ̀, Ọlọ́run mọ́sá tètè dùnú fún wa.
Àmín.
Èyí tí ọmọ jọrọ wa nú àsìkò yìí, òun náà ni al-bukhlu wa khataruhu fi hadimil usra.
Allahu akbar.
Òun náà ni ohun tá ń pè ní ahun àti ewu ahun níbi kó palérun.
Allahu akbar.
Ahun. Yorùbá sì parí ẹ̀ pé ahun ọ̀gbádùn ara ẹ̀, ará ilé ahun ọ̀gbádùn ahun.
Àwọn àfáà wá fi wá pé al-bukhlu khuluqun makruhun zammahu Allahu tabaraka wa ta'ala fil Qur'anil Karim. Bá a bá wo ahun, ohun tá ń pè láhun, òun náà ni kéèyàn háwọ́.
خلق مكروه.
Òun náà ni kí ọwọ́ èèyàn lé. Wọn a máa dá pé wọn ní á lágbájá ọwọ́ ẹ̀ lé o. Ìtumọ̀ rẹ̀ ni pé kì í fẹ́ ná.
Allah.
Kì í fẹ́ ná. Gbogbo ohun tó lè ti lè jọ mọ́ pé kọ́ yọ kọ́ ná ta rẹ̀ kò fẹ́ gbọ́. Ó lè gbà.
البخل خلق مكروه.
Irú ìwà ni, irú ìwà bẹ́ẹ̀ ni ìwà tó burú ni.
مكروه.
Ìwà tá a kórìíra tá a fẹ́ bá lọ́wọ́ ọmọlúàbí ni.
ذمه الله تبارك وتعالى في غير آية من كتابه الكريم.
Ìwà ìtẹ́ni tọ́lọ́hun bínú sí, ìwà àbùkù ni tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin lẹ́ni tá a bá pè lọ́mọlúàbí èèyàn.
Allah.
Ọlọ́run ọba ó sọ̀rọ̀ nípa ìwà ìpéwà tó burú ni, ìwà tí ó dá ní èèyàn gbọ́dọ̀ wáyé kó máa lo ìgbésí ayé ahun.
في غير آية.
Ọlọ́run ọ̀yànnà nínú Al-Qur'ani tí kìí ṣe àyà kan.
وتوعد أصحابه بوعيد شديد.
Ọba náà wá léríjà, àléríjà Ọlọ́run ó wáyé fún gbogbo ẹni tó bá gbé, tó bá mú ìwà ahun tó fi ṣẹ̀wùwọ̀, ìṣe ahun tó fi ṣe ṣòkòtò bọ̀, tó yẹ pé ìlòsí ahun nínú olùgbèsè ayé.
وعقوبات تلحقهم في الدنيا والآخرة.
Àti ìjìyà. Ìbáwí tí ń tẹ̀lé ẹni tó bá níwà ahun láyé àtàlkìyàmọ̀.
Allahu akbar.
Ìdí nìyẹn, ẹjá lọ sínú Al-Qur'ani ká lè mọ̀ pé ìwà tọ́lọ́run tó bínú sí ni, ìṣe tọ́lọ́run bínú sí ni. Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim. La yahsabanna alladhina yabkhaluna bima atahumullahu min fadlihi huwa khairun lahum.
ولا يحسبن الذين يبخلون بما آتاهم الله من فضله هو خيرا لهم بل هو شر لهم سيطوقون ما بخلوا به يوم القيامة ولله ميراث السماوات والأرض والله بما تعملون خبير.
Ọlọ́run ní kí wọ́n má rò, ká má rò lẹ́mí ara wọn, àwọn tó ṣe ìká ní pé wọ́n ń ṣahun.
يبخلون بما آتاهم الله من فضله.
Wọ́n ń ṣahun pẹ̀lú tọ́lọ́run bùn wọ́n. Wọ́n ń ṣahun tọ́lọ́run gbélé wọn lọ́wọ́ nínú ọlá rẹ̀. Ìbá àjówó, ìbá àjẹ́ mímọ̀, ìbá àjẹ́ gbajúmọ̀, ìbá àjókìkí, ìbá àjọrọ̀ tó ti jẹ́ ọlá tọ́lọ́run ọba tó bùn wọ́n tí ọ̀gbà kọ́bọ̀ lọ́dọ̀ wọn.
ولا يحسبن الذين يبخلون بما آتاهم الله من فضله هو خيرا لهم.
Ọlọ́run ní wọ́n má rò ó. Ọlọ́run ní wọ́n má rò. Ọlọ́run ní kí wọ́n má ṣe é ní ṣirò bẹ́ẹ̀, ká má rò ó ní rò bẹ́ẹ̀. Àwọn tó ṣe ká ní pé wọ́n ń fi tọ́lọ́run bùn wọ́n nú ọlá rẹ̀ fi ṣahun pé báwọn ti ń ṣahun yìí táwọn ń ha mọ́wọ́ táwọn ọ̀nà yìí, ká má rò pé oore ni fáwọn o.
بل هو شر لهم.
Ká má ṣe ìṣirò ẹ̀ pé nítorí pé àwọn olùmọ̀ jẹ́ ká mọ̀ pé gbogbo owó táhun bá ná àbí nǹkan dúkìá ahun tí ń bá ń gbé ná, inú èrò ahun láyé pé òun náà dànù ni, kò sí èrè kan bẹ̀ fóun. Ọlọ́run wá pè wọ́n ṣàkíyèsí pé kí wọ́n má rò pé gbogbo àwọn táwọn ń há ọwọ́ ń pa rẹ̀, ìbá àjowó, ìbá àjọrọ̀, ìbá àjẹ́ gbajúmọ̀ wọn, ìbá àjọlá wọn, ká má rò pé wọ́n ṣe ń há ọwọ́ táwọn ń ṣahun nípa rẹ̀ ni oore ló já sí fáwọn.
بل هو شر لهم.
Ọlọ́run ní ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Ibi tọ́rọ̀ gbé dojú kọ ni pé gbogbo ohun tí wọ́n ń háwọ́ mọ́wọ́ ni, àìkò fẹ́ ná owó ni, àìkò fẹ́ ná gbajúmọ̀ ni, àìkò fẹ́ jẹ́ káwọn èèyàn jàǹfààní lára wọn ni. Ọlọ́run ní aburú ni fún wọn o.
سيطوقون ما بخلوا به يوم القيامة.
Ọlọ́run ní ẹ má ṣe iyèméjì, dájú ṣáká ni pé tó bá di yọ̀ǹgbé dàlkìyámà, wọ́n fi gbogbo àwọn dúkìá yìí, òun ni wọ́n fi di kọ́là fún gbogbo ẹni tó bá ya ahun. Owó tó ní tọ̀nà, ọlá tó ní tọkọ tọ̀nà, Dúkìá tí ń bẹ lọ́wọ́ rẹ tó fi ṣahun, Ọlọ́run ni wọ́n sọ di okùn tí wọ́n fi di kọ́là bí ìgbà tó bá wọ kóòtù.
ولله ميراث السماوات والأرض.
Ọlọ́run ló ń jogún sánmà àtilẹ̀.
والله بما تعملون خبير.
Ọba tá a wí yìí náà ni ọba tí ó fún wa nírò nípa gbogbo ohun tá a bá ń ṣe, gbogbo ìgbésẹ̀ wa kọ̀ọ̀kan, ìlòsí wa kọ̀ọ̀kan tá a bá ń hù níwà ẹ́. Ọlọ́run ní òun fún kó wá nírò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ya ahun, Ọlọ́run fún ẹ lówó, ọmọ àwọ̀ ibi tá ahun gbé fìyà jẹ rẹ̀ dé, ibi ahun gbé fi ìyà fi jẹ ara rẹ̀ dé, ahun ò ní fẹ́ jẹun lójú èèyàn bó tilẹ̀ òkè bí ọmọ apátó, nítorí kọ́ má bàa fún èèyàn jẹ. Ahun kò ní fẹ́ jẹun lójú èèyàn, yóò máa débi parẹ̀ nítorí pé ẹni tó wà ń bẹ̀ kọ́ má bàa láǹfààní jíjẹ. Ọlọ́run níbẹ̀ tí ń lo ìgbésí ayé ni ìgbésí ayé ìyàlẹ́ ń lò. Ọlọ́run ní zọ́nù, àwọn àfáà ní zọ́nù innahu khairun lahum. Gbogbo ìṣe tẹ́ ń ṣe ni ẹ ṣe pé ẹ fi ń ṣe ra yín lóore, kò sóore ń bẹ fún
بل هو شر لهم في دينهم
Aburú ni nítorí ńgbà tó torí èèyàn kan, ńgbà tó torí èèyàn kan tó fẹ́ jẹun, ó sì ń débi pa rẹ̀, òun fà láfíà rẹ̀
بل هو شر لهم في دينهم ودنياهم.
Aburú ní jásí. Ahun lé ahun, ìwà tó burú ni, kì í ṣèwà tá a máa ń bá lọ́dọ̀ ọmọlúàbí èèyàn.
في دينهم ودنياهم.
Aburú lẹ̀ ń ṣe fúnra inú ẹ̀sìn yín àti ìgbésí ayé yín tẹ́ lò.
وآجلهم وآجلهم.
Ní kíyà àbí lọ́jọ́ tí ń bọ̀ wá.
سيطوقون ما بخلوا به يوم القيامة.
Gbogbo ohun tẹ́ wá kó kalẹ̀ tẹpẹ́ ẹ̀fẹ́ náà ni Ọlọ́run ní wọ́n fi di kọ́là fún yín tó bá dàlù kíyà àbá. Wọ́n fi máa wọ́ yín lọ́ọ̀tún, wọ́n fi máa wọ́ yín lọ́ọ̀sì, tọ́já sí pé ìgbà tó àwọn aṣa ahun tó pọ̀ náwó láyé, ọ̀run lọ fẹ́ lọ ọ̀nà ni. Ọlọ́run ní gbogbo ẹni tó bá ya ahun, ẹ kíyèsí ìyá ahun ọ̀dà. Ọlọ́run tó wá ń pè wá sákèsí nínú àwọn iṣẹ́ ahun. Ó ní alladhina yabkhaluna wa ya'muruna an-nasa bil-bukhl.
ويكتمون ما آتاهم الله من فضله وأعتدنا للكافرين عذابا مهينا.
Ọlọ́run ní àwọn kan tún ya ahun.
ويأمرون الناس بالبخل.
Wọ́n a sì tún máa pàṣẹ káwọn èèyàn ya ahun.
ويكتمون ما
Jàmáà, àwọn ni Yorùbá ń pè ní
من فضله.
Àwọn ni Yorùbá ń pè ní kò fẹ́ ṣe, kò sì fẹ́ jẹ́ ni ó fẹ́ ṣe, ó fẹ́ ṣe. Yóò máa ṣahun sáwọn èèyàn, kò ní fẹ́ káwọn èèyàn fáwọn èèyàn ní nǹkan kíyà rẹ̀. Òun ó fẹ́ ṣe.
ويأمرون الناس بالبخل.
Yóò tún máa wá pa àwọn èèyàn láṣẹ pé má fún ní nǹkan o.
ويكتمون ما آتاهم الله من فضله.
Wọ́n sì gbogbo ń tọ́lọ́run bá Gbogbo ń tọ́lọ́run bá fún wọn tó bù wọn tó yọ̀ọ̀dá fún wọn, a máa gbé pamọ́, wọn fẹ́ káwọn èèyàn kíyè sáǹpá ní kankan lọ́wọ́.
وأعتدنا للكافرين عذابا مهينا.
Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n kọ̀ tí ikú sọ̀rọ̀ tàwọn Ọlọ́run, Ọlọ́run ní àti tọ́jú ìyà ẹlẹ́tẹ̀ ìlérò kalẹ̀ fún ìwọ tó bá yahun lọ́ọ́ yé.
Allah.
Ahun yìí ṣe ìwà téèyàn ń ní nínú ilé. Béèyàn bá jẹ́ baálé ilé tó bá yahun, kódà bí wọ́n bá tijú ẹ̀ nígbà tó lágbára lọ, nígbà tágbára ń bẹ lọ́dọ̀ ẹ̀, tó bá dìkẹyìn ayé ẹ̀ yóò dá wà ní, yóò dágbé ni.
Allah.
Torí kò ní fẹ́ ní ìpìnì fún ìyàwó, kò sì ní fẹ́ ná fọ́mọ. Ahun àléríjà Ọlọ́run fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ya ahun, tẹ́ ẹ fẹ́ ná nǹkan tóun Ọlọ́run tóun fi ṣọlára fún yín, ọ̀sán ń bò ní ó ní yastabdil qawman ghayrakum.
ثم لا يكونوا أمثالكم.
Ọlọ́run ní bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ pẹ́ ná ohun tóun Ọlọ́run fi Ṣọlá fún yín tẹ́ ẹ fi ń ṣahun sáwọn èèyàn, Ọlọ́run ní màá dá wọn tó dáa jù yín lọ, màá fi wọ́n pààrọ̀ yín, máa fi àwọn aláwọn ẹni pààrọ̀ yín, àwọn tó dáa tí wọ́n máa ṣe àánú àwọn èèyàn, táwọn máa ra àwọn èèyàn lọ́wọ́, tí wọ́n sì máa dúró ti àwọn èèyàn nítòdodo. Wọ́n à ní wá jọ yín, wọ́n à ní máa ṣe bíi tiyín, wọ́n à ní máa fi ìyà jẹra wọn dépò wọ́n fi jọmọ làkejì yín wọn. Gbogbo àwa tá a bá wá ń lò ìlò sí ahun yìí tó ti dára fún wa, tó di ìṣe tá a mẹbí, tá a mọ̀rẹ́, tá a mọ̀ ìyàwó, tá a mọ̀mọ́, kọ́dà a mọ́kọ́, ẹ̀yà lọ yé mbẹ́, ahun kì í ṣe ìwà tó dáa. Nǹkan mẹ́ta yóò ṣẹlẹ̀ sáhun, nǹkan mẹ́ta ó rò pọ̀ máhun ẹni tó bá yahun láyé. Àkọ́kọ́, bala'un fi nafsihi, Torí pé àwọn aráàfin mẹ́ta ni wọ́n fi kọ gbólóhùn ahun: bá, ha àti láàmú. Àwọn aráàfin mẹ́tẹ̀ẹ̀ta ni náà ni ìṣèpèsè ègún lérí ẹni tó bá ya ahun.
Allahu akbar.
Bá bá ya ahun nínú èdè Lárúbáwá, aráàfin mẹ́tẹ̀ẹ̀ta ni òun náà ni ìyà tí ó máa jẹ ahun, ìdààmú tí ó máa bá hun.
Allahu akbar.
Ẹni báyìí, àkọ́kọ́ ni bala'un fi nafsihi, ahun. Ẹni tí bá ń lo ìgbésí ayé ahun nínú ayé, kóhun náà lọ mọ̀ pé àdánwò tòun ò sí níbì kan o, òun gangan ni pọ́blẹ́mù ara tòun.
Allahu akbar.
Ahun òun làdánwò ara ẹ̀, òun gan ò sì ní mọ̀ pé àṣé mi gangan náà ni pọ́blẹ́mù ara mi. Èkejì, khusranu fi sa'yi, ahun yóò mọ mẹ́fùbọ̀ ní gbogbo ohun tó bá lé ni, gbogbo ohun tó bá ń sáré pé òun ó ṣe, yóò mọ mẹ́fùbọ̀ bẹ̀ ni. Kò ní ṣèkan láṣẹ yanjú, torí ìwà ahun tó wà lọ́wọ́ ò ní fẹ́ jẹ́ kó yọ nǹkan dépò wọ́n ṣiṣẹ́ ní láṣẹ yanjú.
Allahu akbar.
Nǹkan ọ̀pọ̀ ni ó máa wà bí nǹkan fà. Ẹ̀kẹta, lawmu fi fi'lihi, èyí tá a bá tẹ̀ tó wá sọ pé ó ṣe náà ní iṣẹ́ tá a rí, kàkà káwọn èèyàn ó kí wọ́n máa bú ni.
Allahu akbar.
Pé ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ, ahun ni. Kò ní ṣèkan kó gbé níyìn bọ̀bẹ̀. Gbogbo ẹni tó bá ya ahun, ẹja lọ yé mbẹ̀ kí a lè mọ̀ ní Kùránì sọ pé wọ́n máa ń yóò kọ́ ṣọ́ hàdá fún sí i.
فأولئك هم المفلحون.
Ọlọ́run ní gbogbo ẹni tó bá lè bọ́, tó bá kọ̀ tẹ́mi ẹ̀ bọ́ níbi ìwà ahun, ìlòsí ahun, ìlòsí káháwọ́, ìlòsí kéèyàn má fẹ́ ṣàǹfààní fẹ́ẹ̀yàn nínú ilé, nínú ẹbí, nínú jàmá. Ẹni ó bá lè bọ́ tẹ̀mí ẹ̀ ọ̀là ń bẹ̀, Ọlọ́run ní ọ̀kẹ́ àìmọye àwọn aláwọn ni.
هم المفلحون.
Ọlọ́run ní àwọn làwọn tí wọ́n là, àwọn tí wọ́n jèrè. Bó ṣe já sí pé àwọn ọ̀rọ̀ ayé wa, Ọlọ́run níta ayé ó fi dọ̀run, gbogbo ẹni tó bá ya ahun, nǹkan kan yóò ní orúkọ mọ́ nígbà tí ó parí ẹnu Suratul Layl. Ó ní fasanu yassiruhu lil usra.
للعسرى. وأما واستغنى,
Ọlọ́run ní gbogbo ẹni tó bá ya ahun, tó ń lo ìlòsí ahun, Ọlọ́run ní á ní kílẹ̀ fún ma, bọ́ bá lówó ilẹ̀ ó fún ma.
وأما من
Bọ́ bá lọ́rọ̀, ilẹ̀ ò ní gbà á.
وكذب
Gbogbo ìṣesí ẹ̀ kò ní bá ìrọ̀rùn dé.
فسنيسره للعسرى.
Gbogbo ẹni tó bá ya ahun, kódà tó bá ṣọ̀ṣọ́, ẹ̀ṣọ́ ò ní yẹ.
Allahu akbar.
Torí pé ara ẹ̀ kò sáwọn vitamin nú ara. Ẹ ti mọ̀ tẹ́lẹ̀ pé ahun yìí jẹun gidi, ahun kò ní jẹun gidi. Tó bá ṣọ̀ṣọ́, ọ̀ṣọ́ ò ní yẹ, torí àwọn vitamin tí ó gbára dúró kan ò sí lára ẹ̀. Yóò máa ronú ni. Ẹ̀rí irú wọn ni wọ́n fẹ́ ra àdàpọ̀ lápèjúwe pọ̀ mẹ́rin, yóò máa ronú pọ̀ kọ̀ọ̀kan kankan lọ́tọ̀ọ̀tọ̀ ní òpè mẹ́rin. Bẹ́ẹ̀ bá a pàdé níbi tí ń jẹun, yóò fajúro ni.
وأما من بخل واستغنى.
Ibi tẹ́lómi ń gbé bá a dé nínú ilé tó yẹ ahun, bá lé ilé mi ya ahun, kọ́dà àti gbówó oúnjẹ kalẹ̀ fún ìyàwó.
وكذب بالحسنى.
Kó gbówó oúnjẹ kalẹ̀ fún ìyàwó pé kí wọ́n lọ pẹ̀lú ọbẹ̀, ọlápọ̀ ya ahun, òun náà ni ó lọ pẹ̀lú ọbẹ̀. Problem. Òun gan ni ó lọ.
فسنيسره للعسرى.
Yóò lóun ṣe nítorí kí wọ́n má gbé òun mára ni, àwọn obìnrin máa ń gbé èèyàn mára níjọ́ wo lọ fẹ́ ṣe dà.
Allahu akbar.
Ìṣe ahun ni. Bàbá tó wá ṣe ń jẹ náà, ẹlòmíín bá débi pé yóò ka ẹja sínú ìṣàsùn.
Allah, Allah.
Pé àti jẹ méjì lánàá o, mẹ́rin ló kù mẹ́ o.
وأما من بخل واستغنى وكذب بالحسنى فسنيسره للعسرى.
Ìgbésí ayé òun. Inú ìlòsí ahun ọ̀dá, àwọn ẹlòmíín náà ya ahun, kọ́dà inú oṣù àpọ́nlé tí gbogbo èèyàn máa ń tọrẹ àánú, bẹ́ẹ̀ bá rí ahun nínú Ramadana, ìṣe ahun kan nínú Ramadana ni, ó lè rọsàn sínú làgíràn, sínú nylon bag, yóò wá gbé sábẹ́, yóò mọ̀ wá ní wọ́n ní kẹ́ sínú o, Sẹ́ni tí wọ́n fẹ́ fún lọ́sàn yóò wá tọ́ bọ̀ ẹ̀ lábẹ́ ni iṣẹ́ wọn ni. Yorùbá sì ti parí ẹ̀. Ó ní bólóúnjẹ rí mi tó rojú ni máa fa ìjẹtẹ́. Ahun kò fẹ́ ṣàǹfààní fẹ́yàn. Ọlọ́run wá ní ìgbésí ayé ahun yóò mú nira dání.
Allahu akbar.
Ìlòsí ẹ̀ yóò mú nira dání. Lọ́lọ́run fi ń kì wá nílọ̀ pé gbogbo àwa tá a bá ya ahun, tá a bá ń lo ìlòsí ahun, ẹja ayé ń bẹ̀. Kì í ṣe ìlòsí tó dáa, kì í ṣe ìlòsí tó bá Ìsìláàmù mu. Lànàbí wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ànábì a máa ṣe ládùúà. Ànábì máa sọ pé Allahumma inni a'udhu bika minal hammi wal hazan wa a'udhu bika minal ajzi wal kasal wa a'udhu bika minal jubni wal bukhl wa a'udhu bika min galabati ad-dayn wa qahri rijal.
Allahumma inni a'udhu bika minal hammi wal hazan wa a'udhu bika minal ajzi wal kasal wa a'udhu bika minal jubni wal bukhl wa a'udhu bika min ghalabati ad-dayn wa qahri ar-rijal.
Ànábì a máa ṣe inú àdúrà tá Ànábì fún Abu Umama. Ànábì ní tó bá jẹ́ máa sọ fọ́lọ́hun pé ìwọ Ọlọ́run, mo wá ìṣọ́rí lọ́dọ̀ rẹ Ọlọ́run.
Minal hammi wal hazan.
Nípa gbogbo ohun tó lè jẹ́ ìrònú.
Wa a'udhu bika minal ajzi wal kasal.
Ó kéré ni. Ó tóbi ni ní ìrònú. Ọlọ́run, mo wá ààbò rẹ ńbẹ̀. Torí pé ọkàn tí ìrònú bá wọ̀, ọkàn náà, ojú náà ò lè rọrùn.
Allahu akbar.
Wàlhazan, ehun tí ń jẹ́ ìbànújẹ́, má jẹ́ ó yàdọ̀ mi.
Wa a'udhu bika minal ajzi wal kasal.
Mo sì ń wá ìṣọ́ ààbò látọ̀dọ̀ ọwọ́ Ọlọ́run mínàlá ájízì wàlìkásàl, níbi ìkágara, àìlèṣe ẹ̀tì, Wàlìkásàl, àtòròjú.
Wal kasal. Wa a'udhu bika minal jubni wal bukhli.
Mo sì ń wá ààbò lọ́dọ̀ rẹ Ọlọ́run níbi ojo ṣíṣe, wàlìbúkúlì àti ahun. Òun ni obi tá ń lọ ládé yìí. Ànábì fi kọ́ wa pé tá a bá ti jí lójúmọ́ kan, ká máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run, ká máa tọrọ ààbò lọ́dọ̀ Ọlọ́run pé mọ́jà aṣa ohun tọ́lọ́run bá bùn wá, ìṣòwò, ìṣọlá, ìṣe mímọ̀, torí ahun ọ̀dá, ìwà tó burú ni. Ẹlòmí òun ló gbé wọ̀ ọṣà ahun síyàwó, àṣẹ sọmọ, àṣẹ sí mọ̀lẹ́bí, kọ́dà nù jẹ̀mọ́ mọ́sálásí, ọṣà ahun sí wọn.
Allahu akbar.
Ànábì ní máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé wọ Ọlọ́run, ìwà ahun, ìṣe ahun, yàmíyà, gbogbo ohun tó wá jẹ mọ́ gbèsè kọ́ wọrùn, yàmíyà, gbogbo ohun tó wá jẹ mọ́ kán jẹ ní máyé, ìwọ Ọlọ́run yẹn. Ànábì fi ẹ̀kọ́ bẹ́ẹ̀ fi kó wa, ó fi hàn wá pé Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ó ń tọ́ka wa pé ìwà ahun tá à ń wò yìí, ìwà kan ni tó ṣe kí ni, ìwà kan ni tó burú tí mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí, tí mùsùlùmí gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti ṣe àtúnṣe ara ẹ̀ ń bẹ̀.
Allahu akbar.
Ìwọ bàbá tó o bá mú ahun tó o mú mọ́wọ́, tó o mú mọ́ṣe, ìwọ ìyá náà tó ń lo ìlò sí ahun, tọ́já sí pé o fẹ́ ná, o fẹ́ máa gbà ní, o ò fẹ́ ṣàǹfààní, gbogbo eléyìí náà lọ yé ń bẹ̀, kí ṣe wà tọ́da, kí ṣe wọ ọmọlúwàbí. Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Kọ́lọ́hún kókó ẹnì kọ̀ọ̀kan a máa ṣe.
Àmín.
Kókó a máa ṣe.
Àmín.
Subhanallahi wa bihamdihi, subhanallahi alazim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Akí Ọlọ́run.
Allah.
Ọlọ́run kó yà wá ya ìṣe ahun.
Àmín.
Má jà bá ahun dòwò pọ̀.
Àmín.
Gbogbo ọlá tó bá fún wa, má jà lo ìlò sí ahun pẹ̀lú ẹ̀.
Àmín.
Òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
nínú hadisi Jabir, ìyọ́nú Ọlọ́run kó máa bá. Hadisi Jabir ní sọ fún wa pé
Lamma qadima Rasulullahi sallallahu alayhi wa sallam qala.
Bàtà Ànábì wa Muhammad tí ká tọ́lá ń bẹ fún tó dárin wọn ní Madina, ó ní ẹ̀yin Bani Salima, Ànábì ní ẹ wá o, ta la ṣáájú yín? Man sayyidukum, ta la ṣáájú yín, ta lọ̀gá yín?
Qalu.
Ó wá ń fà Ànábì lésì pé
Al-Jadd ibn al-Qais.
Ó ní Jádù bin Qais, Jádù ọmọ Qais ní aṣáájú wa, òun lọ̀gá wa. Àmọ́ o, ihun tá a rí lára ẹ̀ pé ọya ahun.
Wa inna lanubakhilu.
Wa inna lanubakhilu. Ẹ̀ ọya ahun, ọkáwọ́. Ẹ̀kọ́ nìyẹn, ìwọ náà tó bá já aṣáájú ńlé, bá lé ilé nìyẹn, èèyàn yìí káwọ́, máa yọ, máa yọ, máa yọ díẹ̀díẹ̀. Wọn ní kọ náná àpà, máa yọ. Wọ́n ní pẹ̀lú bó ṣe jẹ́ aṣáájú wa tó,
Wa inna lanubakhiluhu.
Kìí fẹ́ ná, kìí fẹ́ yọ owó jáde.
Qala.
Ànábì wá ń fún wọn lésì.
Wa ayyu da'in adwa minal bukhl.
Ẹgbọ́n Ànábì, Ànábì ní, ẹ dákun, àwọn olóburú tó kéèyàn ya hun, tá lè bú ẹ̀ pọ̀ tó kéèyàn ya ahun. Kọ́dà ahun ṣe rẹ̀ níkà. Ahun ó ń ṣe rẹ̀ níkà, gbogbo ohun tó bá jọ mọ́ àlàáfíà rẹ̀ àbí ìwòsàn kò ní mójútó, kò ní fẹ́ yọ. Gbogbo ohun tó bá jọ mọ́ àǹfààní ẹ̀ tó yá sí pé yọ́ ná nǹkan ẹyọ kan náà ní káǹfààní náà tó yọ, ihun tó wà mú tó wọ́n ná kan ní káǹfààní náà gbélẹ̀.
Bal sayyidukumul khayrul abyadu Amr ibnul Jamuh.
Ẹ wá gbọ́ Ànábì wa Muhammad tá Ànábì ṣe, Ànábì ní tó bá já sí pé bẹ́ẹ̀ la ṣáájú yín rí, irú aláwọn ni kò tọ́ fún yín láṣáájú. Irú eléyìí ni ò gbọ́dọ̀ gbá ṣáájú yín, kò gbọ́dọ̀ jẹ́ baálé ilé, kò sì gbọ́dọ̀ jẹ́ aṣáájú sọ. Ànábì wá pààrọ̀ aṣáájú wọn, ẹni tí wọ́n máa kọ́rọ̀ lọ bá, ẹni Ànábì wá yàn fún wọn, ẹni tá Ànábì wa Muhammad, òun náà ni Amru.
Amru
Amru lànábì yàn fún pàtà. Amru tá a sì rí, àwọn àfáà sọ fún wa pé Amru tá a wí í ti ń dá sọ̀rọ̀ àwọn ìjọ ní ṣáájú. Bẹ́ẹ̀ nìkan bá bímọ, yóò dá sọ̀rọ̀ wọn, bẹ́ẹ̀ nìkan bá ní bùkátà, yóò nawọ́ sí wọn. Irú eléyìí lànábì yàn fún wọn pé òun ni ó máa já ṣáájú yín. Ìwọ náà tó já ṣáájú, tó ya ahun, sórí pé àyà Ọlọ́run tá a wí lẹ́ẹ̀kẹ́ pé yastabdil qawman ghayrakum.
Ghayrakum.
Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ya ahun,
Amthalakum.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ya ahun, tọ́já sí pé ẹ fẹ́ wúlò fáwọn aráalé, ẹ fẹ́ wúlò fẹ́sìn, ẹ fẹ́ wúlò fún jàmá, Ọlọ́run lòun ó pààrọ̀ ni.
Allahu Akbar.
Àwọn tó dáa jù yín lọ lòun ó fi pààrọ̀. Ànábì fi ẹni tó dáa jù lọ pààrọ̀ fáwọn ìjọ náà. Ẹ̀rí, ìwọ náà tó sì jẹ́ ahun, ẹ tún lọ kíyèsí ẹni tó bá ya ahun. Ẹni tí ì bá ná ní ó fẹ́ kán máa pàtàkì òun, yóò fẹ́ kán máa porúkọ òun. Ẹ̀rí, wọ́n máa dárúkọ lágbájá, wọ́n ń dárúkọ tàmàdù. Lóòótọ́, wọ́n gbé iṣẹ́ lọ́wọ́ ni wọ́n ń ṣe. Àwọn èèyàn ń jàǹfààní lára wọn. Ìwọ náà sì wọ́n ká dárúkọ ọwọ́ akáwọ́ ọ̀yí fẹ́ ná. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Nínú àdìsí Ànábì wa Muhammad, Ànábì ní ittaqu zulma.
Ittaqu zulma.
Ànábì ní ẹ ṣọ́ra, ẹ bẹ̀rù àbòsí.
Fa inna zulma zulumatun yawmal qiyamah.
Àbòsí ṣíṣe òkùnkùn ní níjọ́ gbé ní alkiyama.
Wattaqu shuhha.
Ànábì ní ẹ sá fún ahun àṣejù.
Fa inna shuhha ahlaka Man kana qablakum.
Ahun àṣejù. Kéèyàn ya ahun kó tún lọ́kànjú àsí. Kẹ́ lọ mọ̀ pé àṣejù ahun ló kó parun bá àwọn tó ṣáájú.
Hamalahum ala an safku
Ó sì wọ́n débi ká máa dẹ ẹ̀jẹ̀ ara wọn lẹ̀.
Wastahallu Maharimahum.
Gbogbo ohun tó jẹ́ nǹkan ìwọ wọn. Ẹ̀rí, ó sì wọ́n débi ká máa mọ ẹ̀tọ́ wọn lẹ́tọ̀ọ́.
Kán máa jẹ́wọ́ ara wọn, kán máa dẹ̀ ẹ̀jẹ̀ ara wọn lẹ̀.
Allahu.
Bíyàn bá ń ya ahun, kò ní níwà ìjọmọlúwàbí, ìwà ẹranko ní ọmọ kò.
Allahu akbar.
Kò ní níwà dáadáa, kò sì ní ro tẹnìkan mọ́ tiẹ̀, tiẹ̀ nìkan, àfẹ̀mí nìkan, àfẹ̀mí nìkan, tèmi nìkan ni kó dáa, tèmi nìkan ni kó jiná. Ìṣesí ahun ni, ìwà ahun ni. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ànábì sọ, Ànábì ní yataqarrabu zamanu
Wa yanqusu al-amal.
Ànábì ní ọyá o, ọpẹ́ o, àwọn ọjọ́ sùn mọ́ra wọn, àsìkò.
Wa yanqusu al-amal.
Ànábì ní ẹ lọ́mọ tó bá yá, ọdún yóò dàbí oṣù, oṣù yóò dàbí ọ̀sẹ̀, ọ̀sẹ̀ yóò dàbí ọjọ́, àwọn ọjọ́ mọ̀ kẹjú.
Wa yanqusu al-amal.
Àwọn èèyàn, iṣẹ́ wà dínkù, àwọn èèyàn ò ní fẹ́ ṣiṣẹ́.
Wa yulqa ash-shuh.
Ẹ̀rí, àwọn aṣọ ahun àṣejù sọ́kàn àwọn ẹni tí ò ní.
Wa tadhharu al-fitan.
Àwọn èèyàn tí ò yí ṣe ahun tẹ́lẹ̀, wọ́n bẹ̀ ọmọ ha pé, ah, kọ́dà bá àti wà gbogbo ẹni, ah, aláìtàn náà lé o, gbogbo nǹkan ò lọ o. Àtẹni tí ó fẹ́ ṣe, tí ó fẹ́ fún yẹn pa, òun náà mọ ní, nǹkan kan ò máa ṣe nú àsìkò yìí.
Wa tadhharu al-fitan.
Àwọn tí wọ́n fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run ṣiṣẹ́ Ọlọ́run. Àmẹ́ni tí ò ní kàn ṣe yóò ní, ah, nǹkan kan ò máa ṣe àwọn tán náà, ẹ sáà máa ṣàdúrà Ọlọ́run, ọwá sá, ṣe wọ́n Ọlọ́run yẹ ọmọ ẹ̀yà rẹ̀, Ọlọ́run sì mẹ́. Wọ́n á wá sọ àwọn àṣejù sọ́kàn àwọn ẹni tí ò ní. Àwọn ẹni tó wá ní tẹ́lẹ̀, àwọn ó tún wá ṣe kí ni, wọ́n wá dàgbà sókè nú ẹ̀ pé ibi tọ́rọ̀ gbé dé nísìnyí, ah, ìtẹ̀lẹ̀ fi, èyí lè fi pọ́ mẹ́rin báyìí ṣe. Èyí tọ́lọ́run sì ń gbé fún ẹ, báwo ló fẹ́ rojọ́ ẹgbà?
Allahu akbar.
Èyí tó ń kó lé ẹ lọ́wọ́. Wọ́n wá fi sọ́kà àwọn tí ó ní, wọ́n wá sásá bẹ́ẹ̀.
Wa tadhharu al-fitan.
Ìdààmú àwa pọ̀.
Wa yakthuru al-harju.
Ẹ̀rí, ìdààmú wà pọ̀ lọ́tún, yóò wà pọ̀ lósì.
Qalu ya Rasulallah.
Wọ́n á bi Ànábì wa Muhammad.
Ayyumahu.
Ẹ̀rí, Ànábì ní bẹ́ẹ̀ ni ṣùtá wà pọ̀ lérílẹ̀. Ṣùtá pọ̀, wọ́n wá bi Ànábì, èwo tún ni ṣùtá? Ànábì ní ẹ bẹ̀rẹ̀ sí dájú kọra yín, ẹ máa ránra yín lọ́rùn.
Al-qatl.
Ẹ bẹ̀rẹ̀ sí máa dojú kọra, ẹ máa wá kó ara yín, ẹ máa wọ́nà bẹ́ẹ̀ tì.
Akbar.
Torí pé bá ọba ya ohun táwọn bá pọ̀ nílẹ̀ tẹ́yàn bá fún ẹni ọ̀fẹ́ fún tí òun náà sì mọ́ Ọlọ́run, wọ́n máa wọ́nà kó ṣubú. Yóò máa wá di ìwòtéwúrẹ́ ń wa lápáta bíi kòkù ni. Ló fi já sí pé iṣẹ́ ahun yìí, gbogbo ẹni tí ó bá jọmọ lọ àbí èèyàn, ó yẹ ká gbàgbọ́ yọ Ọlọ́run, ká jìnnà sí máa ṣahun, ká má ṣe ahun sí mọ̀lẹ́bí wa, ká má ṣahun sí ìyàwó wa, ká má ṣe ahun sọ́mọ tàbí, ká má ṣahun níwọ̀nba ohun tá a bá lágbára tá a lè ṣe, ká ṣe é. Nítorí pé gbogbo ẹni tó bá ya ahun, gbogbo ẹni tó bá ya ahun, ọ̀tá Ọlọ́run ni. Ahun, ọ̀tá Ọlọ́run ni. Bó tilẹ̀ yóò wọ ọ jẹ́, ìbá àjọmọdé, ìbá àjàgbà. Ahun tá a wá ń wò yìí, ewu ẹ̀ níbi kó palérun, ewu ẹ̀ níbi kó sọlé dahoro, ewu ẹ̀ níbi kó kásẹ̀ àpọ́nlé kó lára bá lélé, ewu ẹ̀ níbi kó sọ ẹni dalárin fi ọmọ, kó sọ ẹni dalárin fi obìnrin. Ahun lẹlòmíì ṣe, ẹ ń bẹ́ẹ̀nù bá lélé nítorí kó má bá àfárá alé lóúnjẹ, yọ lọ jòkó níbi káńtà ní ọjà, òun ní ó nu ẹnu nù báyìí kó tó wọlé.
Allahu Akbar.
Òun náà sì máa fọwọ́ múnú bí àwọn aráalé. Bàbá tó wá rẹ̀ gbègbè tó rí kan, òun náà tó bá wọn jẹ. Ìwà ahun ni. Àkọ́kọ́, nínú ìsún.
الحرمان من الأجر المرتب على الإنفاق في أبواب الخير.
Ewu àkọ́kọ́ fẹ́ni tí ó ya ahun. Òun ni pé kò ní rí ẹ̀san kankan gbà lọ́dọ̀ Ọlọ́run níbi ká ná. Torí kò fẹ́ ná. Ọlọ́run ní tó bá ná, yó gbà. Òun ò sì fẹ́ ná. Nínà ni, o lè jọ́rẹ̀ ahun. Àmọ́ mọ́, gbogbo ọ̀rẹ́ tí ahun lè bẹ́ ṣe, má gbọ́rọ̀ débi pé ṣe mí láǹfààní. Má bọ́rọ̀ débi pé kò fẹ́ ráǹfààní kan jẹ àbí kò fẹ́ fún ọ lówó. Ǹjọ́ tó o bá bá a débẹ̀, ǹjọ́ náà nìjà bẹ̀rẹ̀.
Allahu Akbar.
Òun ò ní ráǹfààní ẹ̀san tọ́lọ́run lóun ó san fáwọn tí ń bá ń ṣàánú, àwọn tí ń bá ń nawọ́ séèyàn.
Lẹ́yìn náà,
سبب في ضعف الإيمان واضمحلاله.
Tí ń bẹ fún gbogbo ẹni tó bá ya ahun, ìwà ahun ni yóò jẹ́ okùnfà kó lẹ níbi ìgbàgbọ́.
واضمحلاله.
Kò ní gbàgbọ́ pé Ọlọ́run ní tá a bá yọ owó lápò, tá a bá ná, àbí tá a bá ṣàǹfààní kan fẹ́ẹ̀yàn, ẹ̀san bẹ́lẹ̀ yẹn. Onígbọ́ Ọlọ́run jọ o, tí bá náà yìí nísìnyí jẹ́ òní rí mi. Ẹ̀yẹ fi yín lẹ̀, fi yín lẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti kọjá bẹ́ẹ̀.
سبب في ضعف الإيمان واضمحلاله.
Yóò jẹ́ okùnfà. Ìwà ahun náà yóò jẹ́ okùnfà kó lẹ níbi ìgbàgbọ́, kò ní gbọ́ Ọlọ́run gbọ́ débi pé ọba tí ń sẹ̀san lọ́lọ́run.
لما فيه من سوء الظن بالله.
Lọ́la èrò bú tó wà lọ́kàn pé tí n bá ti lè náyìí tó wà lápò mi ń jó òun ní rí mi.
Allah.
Èyí tọ́lọ́run ní ẹnẹ́yọ ọ̀kan mi dá mẹ́wàá padà, òun ò gbàgbọ́. Kò sì bẹ́ẹ̀ nìkan ṣe bẹ́ẹ̀, kò bẹ́ẹ̀ nìkan rìn lérí bẹ́ẹ̀. Ẹ̀rí báyìí. Lẹ́yìn náà,
كراهية الناس له.
Inú ewu tó wà fẹ́ ń tó bá jẹ ahun láti pé kílé owó, kílé ọ̀dàrú, òun náà ní ìkórira àwọn èèyàn sí. Àwọn èèyàn ó kórìíra ẹ̀.
فهو مبغوض مكروه.
Ọbẹ̀ lérí ìyàwó. Ọbẹ̀ lérí ìyàwó tó bá fẹ́ yóò kórìíra ẹ̀. Ẹni táwọn èèyàn mọ̀ bínú sí ni, àwọn wọn ò ní fẹ́ rí, wọn ò ní fẹ́ gbọ́. Ahun burú fa. Àfa àwọn El-Jahiz, ó sọ ọ̀rọ̀ kan pé arákùnrin kan wà tó jẹ́ ahun. Ó jókòó tí òun àti ìyàwó ẹ̀ wọ́n jọ ń jẹun. Wọ́n jọ ń jẹun. Ó wá ń sọ fún ìyàwó ẹ̀ pé, ìyàwó mi, tí ìbá yìí ṣe wípé èrò tó pọ̀ lérí oúnjẹ yìí nìkan bá dùn jẹ. Ah, ìyàwó wa ní, ọkọ mi, ṣebí mi àti ẹ la jọ ń jẹun. Ó ní ọ̀gbọ́n mi yé dáadáa ni. Jẹ́ n tú fún ẹ. Tó bá jẹ́ pé èmi nìkan àti oúnjẹ yìí ni, oúnjẹ náà ò bá dùn dáadáa láti jẹ. Jẹ̀mọ́ ẹgbọ́n ohun téèyàn ń sọ fún obìnrin yẹn. Ẹgbọ́n ohun téèyàn ń sọ fún ìyàwó ẹ̀. Òun àti ìyàwó náà jọ ń jẹun. Ó lé èrò pọ̀ lórí oúnjẹ. Ahun tí ẹnìkan ni kó jẹ́, kò fẹ́ pín èèyàn ń bẹ̀, èèyàn sì gbọ́dọ̀ bá pín. Ẹni tó bá jáhun, tí ilé ọba, ohun tí ó máa ṣẹlẹ̀ sí nínú ilé, òun ni kí ni? Ìkórìíra àwọn èèyàn. Ìyàwó kórìíra, ọmọ kórìíra, ìkórìíra ọmọ wá látọ̀dọ̀ tó bá jọmọ ìyá àbọ́mọ bàbá. Wọn ò ní fẹ́ rí, wọn ò sì ní fẹ́ gbọ́. Torí yóò lọ síbi pé ẹnìkan ò ní fẹ́ dúró tì.
بل قد يصل بهم الحد إلى أن يدعو عليه.
Àfà, ahun, iṣẹ́ ahun nínú ilé yóò bá débi pé àwọn ará ilé yédi ń na alẹ́ yìí, wọ́n mọ̀ ṣẹ̀bìlì, wọ́n mọ̀ gbéṣégbè. Gbogbo baálé ilé ẹ wòra yín, ẹ̀yin tẹ́ ẹ ya ahun, ẹ fẹ́ tọrọ kọ́bọ̀ yín ọbọ̀. Ẹ ti bá a débi pé kí wọ́n máa gbé yín ṣépè inú ilé o. Ẹ lọ tún bẹ́ẹ̀ ṣe. Ẹ lọ tún ṣe. Kódà nínú ewu tó tún wà fún ẹni tó bá jẹ́ ahun.
سبب لحرمان الرزق.
Àfà, yóò máa jẹ́ òkùnfà kọ́mọ́rì àsìkí.
فإن البخل والشح سبب في تضييقه.
Torí pé ahun ṣíṣe àti ahun tó lọ́kànjú àtọ́lọ́mọ ọ̀dọ̀, a máa jẹ́ kí ilẹ̀ ó fún mọ́yàn, a máa jẹ́ kí àìsìkí ìfúnpinpin kó ṣẹlẹ̀ séèyàn. Ọmọ wọ òní, Ọmọ ilé òní bá.
Allahu akbar.
Ahun dájú, ahun ó dájú, kò ní fẹ́ ṣe fún yàn. Gbogbo nǹkan táwọn lè ṣe fún ọ láyé, òun ni kó kí ẹ, kó rẹ́rìn sí ẹ. Àmọ́ tọ́rọ̀ ẹ bá ti débi pé ǹjẹ́ mo lè rí nǹkan báyìí lọ́dọ̀ ẹ, ó ti dọ̀tá ahun. Nínú àwọn nǹkan tí àwọn àfáà jẹ́ àmọ̀, wọ́n ní arákùnrin kan wà, wọ́n jọ ń lọ àdúgbò. Ahun, arákùnrin tàwí ọwá ya ahun. Ṣé wá rí arákùnrin ẹrú Ọlọ́run yìí, máa ń pàdé ahun yìí. Wọ́n jọ máa ń pàdé ara wọn. Ahun náà máa ń kí, máa ń pọnlé, máa ń pè léyàn. Tó bá jáde ńgbà míì, tó bá rìn lọ, ó lè ní, "À, fìlà tó gẹ̀ yìí, ọbẹ̀ mú o, ọ̀yá yìí o, Bí wọ́n bá pàdé, ìmọ̀ ń ṣàpọ́nlé ẹ̀. Tọ̀, arákùnrin tí ahun yìí ń ṣàpọ́nlé ẹ̀ kò sì mọ̀ ọ́n dáadáa. Ó wá ṣẹlẹ̀ pé bùkátà kan yọjú sí ńjọ́ kan.
Allahu Akbar.
Bùkátà yìí wá yọjú sí, ó wá ní ha, ẹni tí mọ́ ń ṣàpọ́nlé mi yìí, tí mọ́ ń kí mi yìí, tí mọ́ ń pè mí léèyàn yìí, ẹ jẹ́ ń dọ́dọ̀ ẹ̀. Ẹ̀rí arákùnrin náà, bùkátà náà sì fẹ́ mú fẹ́ gbé láti lọ rin ìrìn àjò. Ó ti wá múra, ó múra, ó wá wé láwàní. Ìgbà tó wá dé ọ̀dọ̀ arákùnrin ahun yìí, rírí tí arákùnrin ahun náà rí tí ń bọ̀ tọ́dọ̀dọ̀ ẹ̀, ó kí ahun dá lóhùn bíi pé kọ́ mọ̀ rí, torí ó rí bí tí ń bọ̀. Ahun ti mọ̀ pé nǹkan kan ní ń gbé bọ̀, kò tẹ́ ẹ̀dúró kọ́gbọ́n tó fẹ́ wí. Ó rí, ó ní ó kí arákùnrin náà kí ahun, ahun kí dàbí pé kọ́ mọ̀ rí. Àtàkùnrin náà rí bẹ́ẹ̀ pé ọjọ́ pé arákùnrin yóò mọ̀ pé mi ni. Ló bá tú láwà ní ẹ̀, ó tú láwà ní ẹ̀ kó lè rí. Ẹ̀rí, ó tún lọ ọ̀dọ̀ ẹ̀. Arákùnrin ahun yìí ó tún lo ìlòsí tó tún burú ju tàkọ́kọ́ lọ, bíi pé wọn ò tẹ̀ ẹ̀ mọ́ra rí.
Allahu Akbar.
Arákùnrin yìí tó gbá bùkátà wá, ó ní ó jọ pé kò mọ̀ pé mi ni. Ó kú wá yọ fìlà kó lè rí ara ẹ̀. Ó yọ fìlà ń pé bóyá fìlà ni ò jẹ́ ó dáhùn mọ̀. Ó tún wá súnmọ́. Àsìkò tí wọ́n yọ fìlà tó fẹ́ súnmọ́, ahun wá ń sọ fún pé law khala'ta jami'a malabisika wa kharajta min jildika lam arifka. Ó ní gbọ́n jẹ́ kí n sọ fún ẹ, tó o bá bọ́ gbogbo aṣọ tó o wọ̀ tó o wà ń hòhò, gbọ́, kì í ṣe fìlà nìkan tó o bọ́ ni. Tó o bá bọ́ gbogbo ohun tó jẹ́ aṣọ rẹ yányán tó o wà ní hòhò, jẹ́ n tún tẹ̀síwájú fún ẹ, tó o tún wá dìídì tó o jáde kó nu àwọ̀ ara rẹ, tó o bọ́ àwọ̀ ara rẹ lẹ̀, lágbájá mi ò mẹ́.
Allahu Akbar.
Ṣe rí ahun? Irú eléyìí ni tó ṣe, tí irú eléyìí ni tó ṣe bẹ́ẹ̀ fún, ṣé yóò fojú rẹ̀ wò? Ló fi já sí pé ìwà ẹranko ní ń bẹ lọ́wọ́ ẹni tó bá yà. Àfi tèmi nìkan ni kódà, kò sì ní ẹ̀mí pé kẹ́nìkan ráǹfààní lára òun.
Allahu Akbar.
Bákan náà,
الوقوع في الإثم بسبب منعه يجب عليه من حقوق وواجبات.
Ewu tí ń bẹ fún ẹni. Iṣẹ́ ahun ni yóò máa mú un dẹ́ṣẹ̀. Iṣẹ́ ahun yóò máa mú un dẹ́ṣẹ̀ nítorí yóò hànà gbogbo ohun tí ń jẹ́ ẹ̀tọ́ Ọlọ́run àti ẹ̀tọ́ ọmọ ènìyàn ní sàkání ẹ̀. Bọ́lọ́run bọ́rọ̀ zàká bá dé láti yọ ìwọ Ọlọ́run nínú owó, kò ní yọ, kò ní yọ, yọ máa dì bẹ́ẹ̀ sílé. Ọlọ́run sì ti parí ẹ̀, ó ní walladhina yaknizuna adh-dhahaba wal-fidda
ولا ينفقونها في سبيل الله.
Ọlọ́run gbogbo àwọn tí ń díbà owó sílé tí wọ́n yọ ìwọ Ọlọ́run ọba nínú owó wọn, ẹ̀rí, tí wọ́n yọ, Ọlọ́run ní ìyà ẹlẹ́tẹ̀ eléro ń bẹ fún wọn. Ẹ̀rí, Ọlọ́run ní ìyà ẹlẹ́tẹ̀ eléro ń bẹ fún wọn. Ẹ̀tọ́ Ọlọ́run kò ní fẹ́ yọ, kọ́dẹ̀ ẹ̀tọ́ tó bá pa á pọ̀ pẹ̀lú èèyàn, iṣẹ́ ahun ni kò ní fẹ́ yọ, kò ní fẹ́ náwó láti ṣe ẹ̀tọ́ Ọlọ́run lérí ìyàwó, láti ṣe ẹ̀tọ́ Ọlọ́run lérí ọmọ. Bákan náà,
حرمان البخيل الشحيح لنفسه ولغيره من لذائذ الدنيا المباحة.
Jàmá, ahun yóò hànà àti gbádùn ara ẹ̀ láyé, yóò sì hànà ẹ̀fẹ́ lòmíì. Kódà béèyàn bá ya ahun, kò ní fẹ́ kóhun jọrọ̀ ohun tóhun ń ṣe, kóhun gbádùn ara, kóhun tẹ́ra tòun lọ́rùn. Àìtẹ́ra ẹ̀ lọ́rùn yóò lẹ́lòmíì náà ò ní tẹ́ra ẹ̀ lọ́rùn, torí kò èèyàn ò ti ṣe fún rẹ̀, èèyàn ò ti ṣe fún rẹ̀, báwo ló fẹ́ ṣe fẹ́ lòmíì? Ìlòsí ahun ni, ìwà ahun ni, àwọn ewu nìní tó yá sí pé gbogbo ohun tó lè jàǹfààní fáwọn aráalé wọn ò ní ṣe kan. Ihun tó bá ti lè mú bá lè lé, yóò ní ẹwò mí náà, ẹgbẹ́ mi náà, yóò lówó oúnjẹ dáadáa, yóò lówó oúnjẹ táwọn èèyàn jẹ tí wọ́n lálàáfíà, nítorí kó má bàa fún wọn ní owó oúnjẹ.
Allahu Akbar.
Kò ní ra oúnjẹ gidi, yóò lè wá lọ gbé gàrí, kọ́dà kò ní ní ṣúgà nú.
Ẹ̀rí yóò wá bomi sí gàrí ni, yóò máa wá mú lójú gbogbo ara lé, yóò máa mú lójú ìyàwó pé èmi náà ní nǹkan kan, gàrí ni mo mú o. Ìgbà tí wọ́n sì ti rí pé baálé ilé òun ní mú gàrí, kí ni ìyáálé ilé náà fẹ́ ṣe, kí lọmọ ilé fẹ́ ṣe, tó sì wà nú àpò ẹ̀hún tó lè fi tọ́jú wọn, á wà nú àpò ẹ̀hún tó lè fi ṣàánú, yóò hànà kóhun tọ́jú ara òun, ìhànà tó ti hànà rẹ̀ fún rẹ̀ ni yóò tó fẹ́ okùnfà, yóò hànà ẹ̀ fún gbogbo àwọn tó bá jẹ́ àwọn ará ilé ẹ̀, àwọn tó bá súnmọ́, yóò ní ẹsà rẹ̀ mi náà, ẹsà rí kí mo fẹ́ ṣe sí, mo ní kò sí nǹkan kan náà ni, kò sí nǹkan kan náà ni. Èpè ló sì ń ṣẹ́lu rẹ̀ tó ọba ní kò sí nǹkan kan, kò sí nǹkan kan, Ọlọ́run wà ní kò sí nǹkan kan ni yóò wà padà wá dé o.
Allahu Akbar.
Torí ọba tí ń ṣe fún ọgọ̀. Bákan náà,
ومن ضررهما في الدنيا تعريض مال الغني للضياع والنهب والسرقة والأحقاد.
nínú àwọn nǹkan tó jẹ́ ewu, àwọn nǹkan tó jẹ́ ewu tó sì já sí ìnira fún ahun, òun ni pé bí ahun bá kó owó jọ tí ó há mọ́wọ́ tí ọ̀nà tí ọ̀nà, nǹkan méjì ní máa ń ṣẹlẹ̀ sí. Àkọ́kọ́ ni pé owó náà ó dédé sọ̀rùn lójijì, dúkìá náà yọ pàdánù ẹ̀ lójijì, kò sì ní mọ̀ pé bóun ṣe fi háwọ́ ni.
Allahu Akbar.
Èkejì, kàbọ̀ kọ́lẹ̀ àwọn tí ó jogún ẹ̀ tí wọ́n ní kíkú iṣẹ́, kọ́dà wọn ní rántí ṣàdúrà fún.
Allahu Akbar.
Nǹkan méjì ní máa ń bá dúkìá ahun, nínú kó dotogún àbí kó di tègbé, kó ṣègbé lójijì, kó sì wà láyé ó sì ṣègbé. Ìwọ tó wá ń kójọ tó ń díbà rẹ̀ sílé, tó fẹ́ fi ṣàǹfààní fàálé, ṣàǹfààní fún jàmá, fi ṣàǹfààní fọ́mọ ìyá rẹ̀ àbí ṣàǹfààní fáwọn ọmọ, nǹkan méjì ni yóò wà dé ogúnjọ́ kan, àbí kó di ohun tó ṣàfẹ́kù ẹ̀, ibi tó ọgbẹ́ yóò nù ń bẹ̀. Àwọn òsì ní rò débẹ̀, yóò ní ń pọ̀ sí, a gbọ́dọ̀ yọ ẹjọ́ kù sí.
Allahu Akbar.
Bákan náà, ewu tí ń bẹ fún ahun.
سبب لكشف عيوب المرء وإظهارها للخلق.
Yàmá ewu bẹ̀ ni pé ìṣe ahun, ìlòsí ahun yóò jẹ́ wọ́n mọ ibi tó kù sí. Bọ́ bá ya ahun, àwọn èèyàn wọ́n mọ ibi tó kù sí, gbogbo àwọn àléébù tó wà lára ẹ̀ lahun ó gbé jáde. Wọ́n mọ̀ wá sọ ọ̀rọ̀ rẹ̀ ń ta ìdá nínú ilé, láàrin ọ̀rẹ́, láàrin jẹ̀mọ́, torí pé bó o ti ń lo ìlòsí ahun, ọmọ rìn lérò òun ni. Bọ́ ọ bá gbọ́, tó o bá gbà bí ò ní fetí gbọ́ rẹ̀, bọ́ ọ bá gbọ́ òun ò ní fetí gbọ́ rẹ̀, torí ìwà tó wà lọ́dọ̀ rẹ̀ náà tó yẹ jẹ́ ìwà ahun, kì í ṣe wà rẹ̀.
Allahu Akbar.
Kì í ṣe wà tá a máa ń bá lọ́dọ̀ ọmọlúàbí, òun lẹ́lòmíì fi sí ṣọ̀ṣọ́, òun lẹ́lòmíì fi ń lo ìgbésí ayé tó jíjá sí pé in tí máa wá ń dùn ún tí tó wá jẹ́ kàyéfì jù ni pé ìwọ náà mọ̀ pé òyì fún yàn, ọmọ lọ́dọ̀ ààrẹ pé òyì fún yàn. Tábà wá ń ṣàdúrà fáwọn tí ń fún yàn, àbá wọn ń sọ dáadáa àwọn ẹni tí ń fún yàn, èyí ṣe tí máa ń ní ẹ lára.
Allahu Akbar.
Àfá, ó mọ̀ pé òyì fún yàn, ó mọ̀ pé ìgbésí ayé ahun ló ń lò, òyì fúnyàwó, ìfọ́mọ, òyì fún mọ̀lẹ́bí. Tó bá wá jókòó níbi tí wọ́n ti ń ṣe àdúrà fáwọn ẹni tí ń tọrẹ, àbẹ́nìkan lọ́wọ́ àánú ẹbí ní ń ṣe dáadáa sáwọn èèyàn, wọ́n wá ń sọ pé lágbájá, Ọlọ́run kó bá gùn lẹ́mí, Ọlọ́run ó ṣe dáadáa fún o, èé ṣe tí máa ń jẹ́ ìnira fún ọ, èé ṣe tí máa ń dùn ẹ́.
Allahu Akbar.
Àwọn tọ̀hún náà wọn ò fẹ́ ya láìmoore ni. Ìgbà tó ṣe fún wọn, wọ́n fàdúrà rọ́pò. Torá ànábì náà ló kọ́ alẹ́ kò bẹ́ẹ̀ bá ṣe ń lóore, bẹ́ẹ̀ bá lè san di ẹ ṣàdúrà fún tọ̀hún. Èyí ṣe tó já sí pé àwọn tọ̀hún fowó ra yìí, wọ́n ń fowó ra bí àtúbọ̀tán ó ti dáa. Ìgbà tí wo ò sì ṣe mẹ́jọ ọmọ ní ẹ lára gbé bó ti wà. Torọ́ Ọlọ́run ti ní o yí padà, Ọlọ́run ní kò yí dà, torí ìlò sí ahun tó ń hù ní kì í, ìwà tó ń hù ní kì í ṣe ìwà táyé máa ń bá ní,
Allahu Akbar.
tí máa ń bá ní fọ́ọ̀rẹ́ ńgbà téèyàn bá wà láyè. Bọ́ ọ bá ya ahun, ẹnu rẹ̀ ò lè darí sí ẹ nínú ilé, kò lè darí sí ẹ látọ̀dọ̀ ìyàwó, kò sì lè darí sí ẹ láàrin àwọn ọmọ. Ló fi já sí pé gbogbo àwọn tí wọ́n náwó àánú, wọ́n ní as-sakhawu wal-karam sábàbù ń lè sí tirẹ̀lẹ̀ òun yóò bì. Kéèyàn máa tọrẹ báyìí, kó máa fún àwọn èèyàn.
A máa jẹ́ òkùnfà ìbàṣírí ibi téèyàn bá kù sí.
والبخل والشح سبب جالب لكشفها.
Jẹ́mọ́ kẹwàá kéèyàn ya ahun, ewu ni pé ahun máa ń bọ́ṣọ lára èèyàn. Ahun a máa túnà sírí èèyàn. Ahun ìmọ̀ ń bọ́ṣọ, ìmọ̀ ń bọ́ni sí hóhò.
Allah.
Wọ́n mọ̀ bó o ti rí nípìlẹ̀, wọ́n mọ̀ bó o ti jẹ́. Ahun ó túnà sírí ẹ̀ yányán bó o ti jẹ́ láti ìpìlẹ̀, kọ́dẹ̀ ẹni tí ọ̀bẹ gbé wọ́n mọ̀ ọ́. Bẹ́ẹ̀ bá tún fẹ́ mọ ahun, ẹ bá ní ìrìn àjò, ẹ bá ahun èèyàn, kí ìrìn àjò kó pa yín pọ̀ pẹ̀lú ahun, ẹ mọ̀ Ọlọ́run lọ́kan. Jọ ẹ bá bá ahun ìrìn àjò, gbogbo ìlòsí tí bá ń bá yín lò lórí ìrìn àjò, ìwà rẹ̀ lòun wọ́n kà sí ìwà tó burú jù ni.
Allahu Akbar.
Lẹ́yìn náà,
الحرص على ملازمة الأسواق لجمع المال.
Ewu tó wà fún un ni pé kò ní fún rẹ̀ nísinmi. Ẹni tó bá ya ahun yóò wá fi ìjókòó ẹ̀ sọ́jà, yóò jí lọ́jà ní yóò tó pẹ́ wálé.
Allah.
Gbogbo ilé ayé inú fi mọ wówó sí. Jàmáà, àwa tá bá wà bẹ́ẹ̀, ẹjẹ́ ayé ń bẹ, ẹjẹ́ ayé ń bẹ, torí wọn ẹ̀ ní kó náà lọ alkiyama o, ẹ̀ ní kó dúkìá náà lọ alkiyama. Ẹ ṣe fáwọn èèyàn, jáwọn èèyàn jàǹfààní lára yín, nítorí èní kọ́, nítorí ọ̀la ni, nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Abẹni Ọlọ́run, àdúrà tá Nábì wa Muhammad sallallahu alaihi wasallam tó kọ́ wa, ó ní àbọ̀n sọ pé Allahumma inni a'udhu bika minal hammi wal hazan.
Àmín.
Wa a'udhu bika minal ajzi wal kasal.
Àmín.
Wa a'udhu bika minal jubni wal bukhl.
Àmín.
Wa a'udhu bika min galabati
ad-dayni wa qahri.
Ọlọ́run jọ̀ọ́ ṣe fún wa, kó ṣe fẹ́ nìkọ̀ọ̀kan ẹ̀yin náà. Má jẹ́ á mú ahun mọ́ ìwà wa o.
Àmín.
Gbogbo ẹni títí ń ṣe Ọlọ́run, ìwà ahun má jẹ́ ó bọ́ sínú gbà wa o.
Àmín.
La ilaha illallah. Subhanaka Allahumma bihamdik. Nashhadu an la ilaha illa anta. Nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.